Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ jẹ́ kí wọ́n bá wa yá ní ọ̀gá.
Ẹ fẹ́ má bínú o, mo ti máa ń gbọ́ Táyé Currency ní o, mojú yìí mi ò
Ah, Táyé Currency nìyẹn o, gbogbo Ìbàdàn. Ah.
As in, that I can resonate with.
Hey. Eléyìí kọ́ Ìbàdàn kan ni o.
Ṣé fídíò ló ṣe?
Olú ọmọ.
Eléyìí kọ́ Ìbàdàn kan. Èjìrẹ́ ọmọ ìyá mi, ọmọ ìyá mi.
Yorùbá ṣàyìndé o nínú national yìí o. Ara mi, bí o bá ṣàyìndé, bí ẹrú là bá máa ṣe o. Abá ẹ dúpẹ́, abá ẹ dúpẹ́ òye Musiliu, abá ẹ dúpẹ́ níṣẹ́ mọ́tò yìí òye. Bí o bá ṣàyìndé o, ìyẹn nílùú Èkó ṣe ráyè. Bí o bá ṣàyìndé, bí ẹrú là bá máa ṣe o. Abá ẹ dúpẹ́, abá ẹ dúpẹ́ òye Musiliu, abá ẹ dúpẹ́ nídìí iṣẹ́ mọ́tò yìí òye. Ọ̀rọ̀ Àyìndé kì í ṣe bínú, ẹ̀dá tó fẹ́ ṣe kì í gbèrò ibi ẹ̀ ń gbà Àyìndé. Ipa tí ẹ̀ ń kò ṣe ni o, apá ọmọ yóò kàgé ó ṣe ẹni
lórí lórí fọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.